Tó mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ fún gbogbo etí tí ó bá láǹfààní àti máa gbọ́ mi ní ìgbàkígbà tí ẹ bá láǹfààní àti máa gbọ́ mi. Mo rí fídíò yìí, mo rí kí ló máa ń pè, notification wípé bàbá wa yìí, torí mò ń follow wọn lórí Facebook, Àjànàkú Akéwì. Mo rí wípé wọ́n béèrè ìbéèrè, wọ́n wá tag page mi, Ìṣẹ̀ṣe Làgbà àti Tani Olohun àti àwọn ustazi, gbogbo àwọn àfáà náà, akadip, gbogbo wọn ni wọ́n tag. Ìbéèrè yẹn ṣe pàtàkì láti dáhùn sí, ìdí nìyẹn tí mo ṣe ń dáhùn fún bàbá wa Àfọlábí Akéwì. Inú mi dùn tí ẹ béèrè ìbéèrè yìí, inú mi dẹ̀ dùn láti fún yín ní èsì ìbéèrè yìí. Síwájú ohun gbogbo, mo fẹ́ kí gbogbo wa kọ́kọ́ gbọ́ ìbéèrè tí wọ́n béèrè. Ẹ ṣeun.
Ẹ kú déédéé wòyí o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Orúkọ mi ni Afọlábí tí àwọn èèyàn mọ̀ sí Afọlábí Akéwì. Ìbéèrè kan tó rú mi lójú àtàwọn èèyàn mi tí mo wá ní kí n fi sí orí ayélujára káwọn èèyàn bá wa dá sí i. Inú mi ó sì dùn tí n bá réèyàn tó lè ṣe fídíò tí ó bá ń dáhùn ìbéèrè yìí padà, ó sì máa tag page mi at Afọlábí Akéwì. Ìbéèrè wà fún àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí n bá ráfà tó lè dá mi lóhùn, àti àwọn ẹlẹ́sìn àbáláyé àti ẹlẹ́sìn kìrìsìtẹ́nìtì. Kí ni tí mo fẹ́ béèrè ni pé mo fa ọ̀rọ̀ yìí jáde nínú ẹlẹ́sìn àbáláyé torí ẹ̀sìn yìí tí gbogbo wa bá ní ká tó máa gbé ẹ̀sìn kìrìsìtẹ́nìtì dé, ká tó máa gbé ẹ̀sìn mùsùlùmí dé. Mo fẹ́ béèrè pé kí ni wọ́n ń pè ní sẹ́fá? Tọ́ bá sọ pé èèyàn sẹ́fá, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? And ṣé téèyàn bá sẹ́fá, èèyàn ti ṣẹbọ? Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ṣé sẹ́fá jẹ́ sógùn owó ni sẹ́fá ni? Torí gbogbo àwọn tá à ń gbọ́ tán ń sẹ́, wọn ò gbé ẹnìkankan tó tòṣì. Ṣé téèyàn bá ti sẹ́fá, èèyàn ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ni? Àbí bó gan-an lọ̀rọ̀ sẹ́fá ṣe jẹ́? Nǹkan tí ò yé mi, tí ó sì yé àwọn èèyàn mi tí mo ní kí n béèrè ni. Inú mi ó sì dùn púpọ̀ tí n bá rí àwọn èèyàn nínú àwọn bàbá wa ẹlẹ́sìn àbáláyé tán lè bá mi yànnàná ọ̀rọ̀ yìí tí wọ́n ṣàlàyé fún mi, àbí tí mo rí àwọn bàbá wa nínú ẹ̀sìn Islam.
Now,
Ẹ kú.
Inú mi dùn pẹ̀lú ìbéèrè yìí, inú mi dẹ̀ dùn láti ṣe, mo fẹ́ kí kinní yẹn wà bẹ́ẹ̀, láti fi ìdáhùn sí i. Síwájú ohun gbogbo, mo kí bàbá wa Àjànàkú Akéwì. Mo mọ̀ wípé nǹkan kan ló máa fa ìbéèrè yìí. Bí ẹnikẹ́ni ò bá béèrè, irú ẹ tí ẹnikẹ́ni ò bá dáhùn, irú èmi yìí máa dáhùn. Kí nìdí ni wípé a ní iṣẹ́ méjì ju wípé ká pe àwọn èèyàn wa padà sí ojú ọ̀nà àwọn baba ńlá wa, ìlànà tí àwọn baba ńlá wa fi tán là sílẹ̀. Ìbéèrè yín ẹyàn kan ṣoṣo náà ni, ṣùgbọ́n ìdáhùn pọ̀ nínú ìbéèrè yín. Now, ẹ sọ wípé ṣé ifá ṣíṣẹ́ nínú ẹ̀sìn mùsùlùmí ṣé ẹbọ ni? Ifá ṣíṣẹ́ ní inú ẹ̀sìn mùsùlùmí ṣé ẹbọ ni? Now, lákọ̀ọ́kọ́ ná, ifá ṣíṣẹ́ ò sí nínú ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn àràbó ni. Inú mi dẹ̀ dùn wípé ìmọ̀ Olódùmarè jogún ìmọ̀ fún bàbá wa yìí. Wọ́n sọ wípé àwọn mọ̀ wípé ẹ̀sìn àbáláyé òun ni ìṣẹ̀ṣe, nǹkan tá a bá ní.
Á jẹ́ wípé to some extent ẹni yìí wà conscious of òtítọ́ ọ̀rọ̀, wọ́n dẹ̀ mọ̀, wọ́n dẹ̀ gbà á. Wọn kì í ṣe àwọn alábòsí, mọ̀nàfìkì nínú ẹ̀sìn Islam. Bàbá wa, láti dáhùn ìbéèrè yín, kò sí ifá ṣíṣẹ́ nínú ẹ̀sìn Islam, nítorí wípé Olódùmarè ló fi jẹ́ kí àwa fi yàtọ̀ nínú gbogbo ẹ̀dá, nínú gbogbo àwọn, kí ló ti ń porúkọ ẹ̀, ṣe race àbí báwo ló ṣe ń pe race ní Yorùbá nílé ayé yìí, nínú gbogbo ẹ̀yà, Olódùmarè fi ifá dídá, ètùtù ṣíṣe, ẹbọ rírú, pàápàá jùlọ ifá ṣíṣẹ́ àti òrìṣà, ó fi ṣe kíni, ó fi yà wá sí ọ̀tọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère táwa náà ṣe ń kọ́ ní ẹ̀kọ́. Ó fi yà wá sọ́tọ̀ láàárín gbogbo ẹ̀yà tí a ní ní gbogbo àgbáńlá ayé pátápátá. Ìdí nìyẹn tó jẹ́ wípé ifá ṣíṣẹ́ kò ń ṣe nǹkan tó tọ́ mọ́ Àràbó tí wọ́n ní ẹ̀sìn Islam tí wọ́n gbé wá láti Mecca, tí àwa ń pè ní ẹ̀sìn àjòjì ní ilẹ̀ wa. Tá bá pe ẹ̀sìn Islam ní ẹ̀sìn àjòjì, kì í ṣe èébú, torí wípé ní bí Islam ṣe jẹ́ ẹ̀sìn àjòjì ní ilẹ̀ wa náà ni ìṣẹ̀ṣe wa, àṣà wa, ìṣe wa, gbogbo nǹkan tó jọ mọ́ tiwa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjìrè ló ṣe jẹ́ àjòjì ní ilẹ̀ Lárúbáwá, ní ilẹ̀ Mecca àti ní ilẹ̀ Israel àti Rome àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ní gbogbo ilẹ̀kílẹ̀, Bangladesh, China, gbogbo àwọn ẹ̀yà bòmíì, ìlú bòmíì, ẹ̀sìn wa náà jẹ́ ẹ̀sìn àjòjì ní ilẹ̀ wọn bí tí wọ́n ṣe jẹ́ àjòjì ní ilẹ̀ wa. Now, ifá ṣíṣẹ́ ò sí nínú ẹ̀sìn Àràbó, kò sí nínú ẹ̀sìn Mùsùlùmí. Àwa ọmọ aládé la ní ifá ṣíṣẹ́, la ní ifá títẹ̀. Tí a bá wá ń sọ̀rọ̀ nípa ẹbọ rírú, báwa ṣe ń rúbọ ní ilẹ̀ kóòtù òjìrè náà ni àwọn Àràbó náà ṣe ń rúbọ ní ilẹ̀ tiwọn. Ṣùgbọ́n a yàtọ̀, ọ̀nà tá à ń gbà rú, n tá a fi ń ṣe, bá a ṣe ń ṣe, ó yàtọ̀ síra wọn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ educate yín lórí ẹbọ. Àwa ọmọ kóòtù òjìrè, gbogbo ìgbésí ayé wa pátápátá, yálà a mọ̀ tàbí a mọ̀, gẹ́gẹ́ bí àwọn bàbá àti àwọn ìyá wa ṣe fi kọ́ wa. Ẹbọ rírú ó jẹ́ nǹkan tó jẹ́ wípé a ò lè ṣe ká má ṣe lójúmọ́ kan ṣo. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa ẹbọ, ẹlòmíì máa lérò wípé ká gbé nǹkan, ká gbé ìpèsè àbí ká pèsè nǹkan sínú àwo kan, ká gbé lọ sí iwájú Ògún àbí iwájú Èṣù, àbọ́dọ̀ àwọn ìyá mi, àbí kẹ̀ ọ̀dọ̀ Ọbàtálá àbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbáwọn òrìṣà wa. Òun nìkan ni à ń rú ẹbọ. Rárá o. Àwa nígbàgbọ́ ní ilẹ̀ káàárọ̀ òjìrè wípé tá a bá wẹ̀, tá a yán kànkàn, tá a mọ́, à ń rúbọ fún ara wa. Nítorí wípé nínú ìwòsàn náà ni kí á wẹ̀ wà. Ẹ rí, tí èèyàn ò bá wẹ̀ fún oníye ọjọ́, bóyá ọjọ́ kan, ọjọ́ méjì, àwọn kan wà tí wọn ò bá ti ẹ̀ wẹ̀ fún ọjọ́ kan, ara wọn ò ní gbádùn. Wọn ò ní gbádùn ara wọn, wọn ò ní mọ bó ṣe ń ṣe wọ́n. Àwọn kan wà tó jẹ́ wípé tí wọn ò bá wẹ̀ láàárín ọjọ́ kan, wọn ò ní gbádùn ara wọn. So ìwẹ̀ yẹn lọ́dọ̀ tiwa láti fi jẹ́ kí ara kó mọ́, Kí ara sílé, kí ara sílẹ̀, ká ara tura, ká ara tù wá lára. Ṣó ti yé yín? Nínú ẹbọ rírú náà ni fífọ ẹnu wa, òun ló wà. Kò ní jẹ́ kí ó rùn, kò ní bí ara wa náà ò ṣe ní rùn. Tá a bá fọ ẹnu wa tán, àwa fi oúnjẹ sí, à ń bọ ẹnu wa náà ni. Ẹ ti rẹ́ni tí ò jẹun rárá rárá rí fún ọjọ́ pípẹ́ tí ó sì bá wa wà lórí òkè ẹ̀pẹ̀ yìí. Ẹbọ náà nìyẹn náà. Àwọn kan á tiẹ̀ pé àwọn ń lọ bí eré ìdárayá, àwọn ń lọ fóúnjẹ ojú wọn lóúnjẹ ayọ̀. Ẹbọ rírú náà nìyẹn náà. Now, nínú ẹbọ rírú náà ni ká múra ẹni dùn wà. Ẹ ti rí ẹni tó jẹ́ wípé ní gbogbo ìgbésí ayé ẹ̀ ìbànújẹ́ ló ń wá kiri tó dẹ̀ pẹ́ láyé. Ṣùgbọ́n gbogbo wa nígbàgbọ́ wípé tínú wa bá ń dùn, ó máa ń jẹ́ kí ẹ̀mí kó gùn. A lè pè yẹn náà ní ẹbọ ẹ̀mí gígùn. Gbogbo nǹkan tá à ń ṣe pátápátá pátápátá ẹbọ rírú ni. Tá a bá sọ wípé ẹ wo ẹ̀yin nísìn, bàbá mi Àjànàkú Akéwì, ẹ ti lọ kọrin fún bàbá, ẹ ti ṣe irun yín, ẹ ti ṣẹlẹ́dàá yín bó ṣe wù yín. Ẹ ti jojú ń gbèsè. Ẹ̀yin lóbìnrin, ẹ̀yin lẹni tóbìnrin kò lọ́nà tó bá sọ wípé, tó máa sọ wípé, à, bí ò ti ẹ̀ jọ́kọ ẹni, kò sì jẹ́ álẹ̀ ẹni. Ẹ rí bẹ́ẹ̀ ṣe rẹwà tó lọ́kùnrin. Ẹ ti rúbọ fún ẹlẹ́dàá yín. Ẹ ti fine. Ẹbọ rírú náà nìyẹn náà. Ká wá lọ sínú ifá ṣíṣẹ́. Ṣẹ́yìn ṣẹ́fá ni àbí ẹ tẹfá? Nítorí wípé tán bá ṣẹ ifá, ó yàtọ̀ sí wípé kán wọ gbódù, kán gbé ifá wọ gbódù fún yín. Tí ẹ bá wá ṣẹ́ ifá, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣẹ́fá tẹ́ ẹ̀ ní rúbọ bàbá mi. Nítorí pé tí ẹ bá ṣẹ́fá, wọ́n á da ifá yẹn. Ohun tí ifá bá wí, ohun tó bá yọ lójú ọpọ́n odù, ojú ọpọ́n ifá ni wọ́n máa kì. Tí wọ́n bá sì ti kì, ó di dandan kẹ́ ẹ rú ẹbọ ọ̀hún. So ẹ ti ṣí ẹbọ nìyẹn. Ẹbọ rírú náà nìyẹn náà. Bàbá mi, kò sì sí nǹkan tí ó bàjẹ́ tàbí tí ò da nínú ẹbọ rírú. Kódà ẹbọ àti ètùtù òun lèèyàn fi ń ra ilé ayé gbé fúnra ẹni. Tí ẹ bá dẹ̀ ti ní ifá, ẹ gbìyànjú kẹ́ ẹ gbé fá wọ gbódù. Bàbá mi, kẹ́ ẹ wá jẹ adùn ifá lólódìndín. Tẹ́ ẹ bá ti gbé fá wọ gbódù, ẹ kẹ́ ifá yín kí ifá ó kẹ́ yín. Torí wípé ẹ má jẹ́ kójú tì yín láti ṣe. Ẹ̀yin náà wora yín tán, ẹ múnú orúkọ àwọn baba ńlá wa, ẹ sọra yín bẹ́ẹ̀. Àjànàkú. Àbí? Okay, kì í ṣe Àjànàkú o, Afọlábí. Ẹni tí wọ́n fi ọlá bí. Ǹjẹ́ yín tí ẹ mọ̀ wípé ọlá tí ó wà nínú orúkọ yín, èṣù ní jẹ́ bẹ́ẹ̀. Èṣù, ọlá ìlú. Nítorí wípé wọ́n máa ń yọ ó ẹ̀yìn ẹ̀ kúrò níbẹ̀ tó máa ní èṣù láàlú. Wọ́n short form ẹ̀ ní èṣù ọlá ìlú ni à ń pè é. Ṣé rí wípé ẹ̀yin náà bá baba ńlá wa jẹ́ orúkọ. Èṣù kì í ṣe Sátánì, bẹ́ẹ̀ náà ni èṣù kì í sì ṣe Ṣaitan. Wọ́n ti parọ́ fún wa fún ọjọ́ pípẹ́. Èmi tí ẹ̀ ń wò yìí náà, inú ẹ̀sìn Mùsùlùmí ni wọ́n bí mi sí. Ẹ rí, kó tó di wípé ìgbà tí èèyàn ń dàgbà sí, àwa ń gbọ́n sí, àwa náà wá ń ṣe kíni, àwa náà ń ṣèwádìí ara wa. Ẹ tún wá fi kún lẹ́yìn ẹni wípé akéwì ni yín. Èmi náà ti follow yín lórí Facebook ọjọ́ pípẹ́. Ìdí nìyẹn tó fi easy fún mi láti tètè rí wípé ẹ mention mi lórí page yín. Èmi ò lérò wípé àwọn Àràbù ń kéwì lọ́dọ̀ wọn. Nǹkan tí àwọn baba ńlá wa ṣe lẹ̀, òun lẹ́yìn náà ń ṣe. Bàbá mi, ṣé mo dáhùn gbogbo ìbéèrè yín? Àbótí sì ti kù síbì kan. Ẹ má jẹ́ kí Ìdáhùn mi yìí kó kó rẹ̀wẹ̀sì ọkàn sí yín lọ́kàn pé bóyá nítorí wípé ẹ ti ṣẹ́fá, ẹ ti rúbọ, ẹ ní wọ àlùjọ́nà. Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú àlùjọ́nà, bàbá mi. Àlùjọ́nà kì í ṣe ọ̀run, kì í sì ṣe ọgbà ìtẹ̀rọ̀, nítorí wípé àwọn àràbó gangan jẹ́ kó yé wa lórí Clubhouse wípé àlùjọ́nà òun níbi tí wọ́n ń sin èèyàn tó ṣiṣẹ́ rere sí ní ilẹ̀ àràbó. Jáànámọ̀ òun ni ìtẹ́ òkú tí wọ́n ń sin ẹni bí sí. Ṣe rí wípé wọ́n parọ́ fún wa lórí ìyẹn náà nìyẹn. Àlùjọ́nà does not mean heaven, while Jahannama does not mean hell. And ní inú Ifá, àwọn bàbá wa jẹ́ kó yé wa wípé àwa ò mọ tí ń jẹ́ àlùjọ́nà, a sì mọ tí ń jẹ́ Jahannama. Ọgbà ìtẹ̀rọ̀ ní gbogbo wa mọ̀ níbi tí àwọn bàbá ńlá wa wà. Ibẹ̀ náà lèmi náà máa lọ, ibẹ̀ náà lẹ́yìn náà máa lọ. Ẹ jọ̀wọ́, ẹ padà sílé. Tí ẹ bá tún ní ìbéèrè míì, ẹ tún béèrè. Irú tèmi yìí á dùn mọ́ mi nínú láti fún yín ní èsì. Ẹ má jẹ́ kán tàn yín o, ẹ má jẹ́ kójú tì yín wípé ẹ nífá, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà, Shehu Mukandam, stars, gbogbo wọn ni wọ́n ní ifá pátápátá tí wọ́n dẹ̀ ń bọ, tí wọ́n dẹ̀ ń bọ fá wọn, tí wọ́n ń ṣètùtù, tí wọ́n ń gbọ̀sẹ̀ fún fá wọn, tí wọ́n ń rúbọ lójú páálí. Gbogbo àwọn tó ń bọ́ síta gbangba tí wọ́n sọ pé èṣù ọ̀dàrà igbá àwọ̀ ìkòkò bàbá ṣáṣùn tó ń bọ́ àwọn ìyá mi, irọ́ ni wọ́n rúbọ fún wọn lẹ́yìn. Ẹni tó fi dá wa mọ̀ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire, òun ni ẹbọ ṣíṣe, òun ni ẹbọ rírú, ètùtù ṣíṣe, Ifá ṣíṣẹ́, Ifá títẹ̀ àti òrìṣà níní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá mi, ṣé mo dáhùn ìbéèrè yín? Mi ò rí sọ jù báyìí lọ. Ẹ ṣeun.